Tó wọ́n ní òtẹ́rẹ́ báyìí lómìnira aládó ọ̀tara lómi àwọn àgbààgbà ajá onúlẹ̀rù irọ́ ní pẹpẹ ń pa. Adé ọmọ adé mòdì bí ọjọ́ ẹlẹ́wù iná lónìí mo wọ̀ bí bàbá òṣùpá ẹlẹ́wù kẹlẹ̀ǹdẹ̀. Orí agbọ́nmi báyìí ló wọlé ẹja ìrìn àpàgbà níbalẹ̀ àparò jẹ́ olùgbòǹgbòkìtà ní ṣẹ́gun olóòtú. Ǹjẹ́ lórúkọ olóòtú ètò yìí bá mi dókítà ambassador Fátókí Adébáyọ̀, ààrẹ ìgbélárugẹ àṣà Yorùbá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé tí wọ́n ń bẹ ní orílẹ̀-èdè Jámánì, ni mò ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ̀dẹ̀ òdòbí àkókò lè dá tí gbogbo wa ń bá kiri o. Níbi tí ẹ ti ń wò wá lórí mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mo kí n pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ sì kú ìyálẹ̀ta. Àlejò náà ni mo wá sórí ètò lénìí. Bí ẹ bá wo apá àlàáfíà mi báyìí, ẹ rí i pé èmi nìkan kọ́ ní bẹ lórí ètò. Ó ní kókó ọ̀rọ̀ tí a fẹ́ tún pẹ̀kẹ́ lù. Ṣùgbọ́n kí n tó lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ kí wọ́n kí ẹ̀yin ará ilé. Àlejò wa, ẹ mà ká alẹ́ o, torí alẹ́ làwa wà lórílẹ̀‐èdè wa ń bẹ ní àyè bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Ṣùgbọ́n fún àwọn tí wọ́n sì ní alẹ́, ẹ bá mi kí àwọn tó ń wá kí ẹ tó dárúkọ yín fún wọn.
Ẹ káàbọ̀ sí ní ìpàtọ́kùn.
Ẹ ṣé.
Mo kí gbogbo ilé o.
Gbogbo ló ń jẹ yín.
Orúkọ tèmi ni Babátúndé Ẹlẹ́yẹlé, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ògùn State.
Orúkọ wọn ni Babátúndé Ẹlẹ́yẹlé tí wọ́n jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn. Àlejò wa, ẹ jẹ́ n lù yín lọ́gọ̀ọ́ ẹnu lórí kókó ọ̀rọ̀ kan tí mo fẹ́ kí ẹ yẹ̀nàná fáwọn tó wà nílé. Ẹ gbọ́, ǹjẹ́ ó tọ̀nà fún tọkọtìyàwó láti ní àsùnwọ̀n kan náà, èyí táwọn olóyìnbó ń pè ní joint account? Kí ni èrò yín ní orí ẹ̀?
Ọ̀rọ̀ ńlá lẹ bèrè yìí o. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má ní àlà o. Gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi, èmi ò fọwọ́ sí i.
Gẹ́gẹ́ bí èrò ọkàn tí ẹ fọwọ́ sí, kí ni ìdí tí ẹ ò fọwọ́ sí?
Ẹ ṣe. Wọ́n lẹ́ni tó bá béèrè ọ̀rọ̀, Òun ló fẹ́ díẹ̀ gbọ́.
ó fẹ́ díẹ̀ gbọ́.
Ẹ ṣe gan. Ṣé ẹ mọ̀ pé nǹkan tí à ń pè ní joint account, tí ẹ̀yin àti ìyàwó yín tẹ́ bá jọ ní joint account, kí ẹ tó lè ná penny nínú owó yẹn, ẹ gbọ́dọ̀ consult ìyàwó yín.
Ẹ tún ẹ ṣàlàyé yẹn sísá.
Ok, ẹ ṣe gan. Nǹkan tá à ń pè ní joint account ni wípé ẹ̀yin àti ìyàwó yín ẹ jọ ń kówó sínú àpamọ́ kan náà, ẹnìkan ò lè náwó lẹ́yìn ara wọn.
Ẹnìkan ò lè náwó lẹ́yìn ara wọn.
Nǹkan tó ń pè ní joint account yẹn tí wọn ò bá tí ì yí padà o.
Bẹ́ẹ̀ni.
So ẹ wá sọ fún mi atọ́kùn, kẹ́ ẹ wá fẹ́ ná ₦1 sí, kẹ́ ẹ sì máa consult ìyàwó yín kẹ́ ẹ tó ná.
Ẹ ìfẹ́ ni.
Ẹ ṣe. Ẹ fẹ́ mu pure water náà, ẹ gbọ́dọ̀ consult ìyàwó yín kẹ́ tó mú.
Ẹ ìṣọ̀kan wà láàárín àwọn méjèèjì yẹn.
Ẹ fẹ́ ra pen náà, ẹ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ìyàwó yín kẹ́ tó rà.
Ibi tó kọ tìyàwó ni wọ́n.
Ẹ wá ṣe. Ẹ wá jẹ́ ká fi ìṣẹ̀lẹ̀ kéèsì. Ibi tó bá ń gbé kun èmi lóminú sí jù, òun ni wípé tó bá ti wá di pé a fẹ́ fowó ránṣẹ́ sí òbí ẹni, àgàgà tó bá jẹ́ ní sáìdì ọ̀dọ̀ ọkọ. Ẹ má gbàgbé wípé gbogbo ìgbéyàwó kọ́ ni àwọn òbí ọkọ máa ń sòun fọwọ́ sí. Ó ń ṣẹlẹ̀ ní sáìdì òbí ìyàwó náà díẹ̀, but ọ̀dọ̀ òbí ọkọ ló máa ń pọ̀ jù. Á irú ọmọdé kan la fẹ́ kó fẹ́, àti lọ́mọ ẹnìkan tó yẹ kẹ́ ẹ fẹ́, ọmọ ẹnìkan ló yẹ kẹ́ ẹ fẹ́. Ẹ lè mọ̀ pé àwọn ọkùnrin tá a bá ti yóò fẹ́, tí ẹ bá ti wọ̀ wá lójú, a máa fẹ́ kọ̀ ọ̀rọ̀ sáwọn òbí wa lẹ́nu. At the end of the day, bóyá òun ló wá gbà sọ̀rọ̀ ẹni pé ok o, màámi, bàámi, ọmọ tí mo fẹ́ fẹ́ lélẹ́yìí, ẹ lè disturb mi, ẹni tẹ́ ní kí n lọ fẹ́ yẹn mi ò like ẹ̀. At the end of the day, àwọn òbí gbà sí lẹ́nu, all well and good. Ọmọ tí wàá rí pé ní family ọkọ yìí wọn ò nífẹ̀ẹ́ òun. Ẹ jọ olóòtú, tí ọkùnrin yẹn bá fẹ́ send owó Sí àwọn òbí ẹ̀, mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀, 80 to 90% obìnrin, wọ́n máa go against ẹ̀, wọ́n máa block channel yẹn tí owó òfin ní dé ọ̀dọ̀ òbí ọkọ.
Ṣùgbọ́n ọkùnrin tó bá, ẹ má bínú, ọkùnrin tó bá tó ọkùnrin ṣe, kò yẹ kí obìnrin máa darí ẹ̀ ní bó ṣe wù ú.
Ẹ ṣé o, bó ṣe yẹ kó ṣe rí náà nìyẹn, but ẹ má gbàgbé wípé òfin ó wà nínú joint account. Àwọn méjèèjì ní signatory sí account o. Àwọn méjèèjì náà ní access sí account. Tí ọkọ bá gba ₦1 láì sọ fún ìyàwó, ìjà ni o, wàhálà dé o. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni tíyàwó náà bá gba cent láì sọ fọ́kọ, wàhálà náà ni o.
Ẹ àmọ́ àlejò, wá fẹ́ pè ní ṣàkíyèsí kan. Ṣé mọ̀ pé joint account ó máa ń dènà ìnákúnà, kì í jẹ́ kí ọkùnrin náà kùnà?
Lóòótọ́ lẹ sọ, but olóòtú, ọkùnrin tó bá máa ná ìnákúnà, bẹ́ẹ̀ ṣe joint account, bẹ́ẹ̀ ṣe joint account, tó bá máa ná ìnákúnà, ó máa ná ìnákúnà. A rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà tó ń ṣe joint account tó ń dẹ̀ ná ìnákúnà. Ok, mo ní ọ̀rẹ́ kan, Adé ló ń jẹ́. Kí Adé tó lè ná ₦1 unnecessary, ah, in fact, ó fẹ́ mọ ibi tí owó yẹn fẹ́ wọlé sí.
Ó wà economical ni, ó wà economical, kì í nà náà pa.
Ẹ ṣe, òun àtìyàwó ẹ̀, wọn ọ̀dẹ̀ ṣe joint account. Ṣe ti rí, kò sígbà tó bá ṣe joint account, òun ló máa economize owó níná. Ẹni tó bá ti wà ní ẹ̀jẹ̀, olóòtú, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, irú èmi báyìí, abùjẹ́bùdà ní èmi.
Olówó tó ń fowó ṣàánú àfọmọlóúnjẹ má wò bẹ̀.
Ẹ tún bẹ̀rẹ̀ ní.
Àdúrà ẹni tó sùn wọ́n sí.
Olóòtú, ẹ tún ti bẹ̀rẹ̀.
Ẹja bùjẹ bùjẹ kẹ bùdà ní sọ́dọ̀ tó anájẹ tó kù lórí ètò lé ní o.
Ẹ tún ti bẹ̀rẹ̀. Olóòtú, ẹ jẹ́ ká máa lọ síbi tá à ń lọ. So ní ìtumọ̀ ṣe sọ̀rọ̀ ni pé tẹ́ bá wo kíní yẹn, ó wá tún wá ń pọ̀ síbi kan ju ibì kan lọ. Ẹ jẹ́ ká wá tún tọ̀nù sí family ìyàwó. Tí family ìyàwó bá nídìí owó, obìnrin wọ́n máa ń mọ bó ṣe máa ń persuade ọkọ. Wọ́n máa persuade ọkọ débi pé ọkọ ò ní wọ́n gbàdúrà pé èlò sọ pé wọ́n mi nídìí one 100,000, wọ́n nídìí, ok, send ẹ̀ sí wọn. Bàbá àtìyá tiẹ̀ dẹ́ nídìí 20,000 kó fẹ́ fi jẹun, ó dẹ̀ gbé igi sí, ó dẹ̀ block. Nítorí kíni? Nítorí pé ó ń wò wípé nígbà tí òun fẹ́ fẹ́ bọ̀bọ́ yìí, àwọn òbí ẹ̀ wọ́n support. Ní ìdí èyí, òun ò ní jẹ́ kán benefit ẹ̀. Ẹ mọ̀ pé àwọn obìnrin ti believe pé tó bá ti fẹ́ ọkọ, àwọn ti fẹ́ nìyẹn, ó ti di títa wọn. Ìwọ̀nba ní òbí lè prognose wọn. And gẹ́gẹ́ bí Bible dẹ̀ yẹ sọ lóòótọ́, what God has joined together,
Let no man
put asunder. Ẹ ti rí, so àwọn obìnrin máa ń take advantage yẹn. Òun ní opinion ọkàn tèmi ṣe go against ẹ. Ìyàwó mi ní owó tiẹ̀ náà bó bá ṣe wù ẹ́, kí n ní owó tèmi kí n ná bó bá ṣe wù mí. Má query mi.
Bẹ́ẹ̀ kàn tẹ̀ ná sí ọ̀nà tí ò tọ́.
Má query mi, èmi ni mo ṣiṣẹ́ owó mi.
Bóná dẹ̀ ná sí ọ̀nà tó bójú.
Ó kù sí lọ́wọ́, òun ló ṣiṣẹ́ owó ẹ̀.
Bọ́dà àlejò wa, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ yìí ṣe èrò àwa méjèèjì nìkan, torí bákan méjì làwọn ilé ayé o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ohun tó kọjú sí ẹnìkan, Ẹ̀yìn ló kọ sí ẹlòmíì.
ẹ̀yìn ló kó sẹ́lòmíì. Bí ìlú gangan.
Àwọn olóyè èèyàn ń wò wá lọ́wọ́lọ́wọ́ ní ilé báyìí, tó ń wò wá báyìí, tí àwọn náà dẹ̀ ń gbọ́ nǹkan tí à ń sọ. Fún gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò wá, mo fẹ́ kí ẹ fi èrò tí ń hàn ní abẹ́ comment section lórí àkòrí ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ ó bójúmu sóhun tó tọ̀nà ní fún tọkọtìyàwó láti ní àsùnwọ̀n kan náà tí a mọ̀ sí joint account? Kí ni èrò tí yín? Kí ni ìmọ̀ràn yín? Àmọ́ bí ẹ ṣe ń fi èrò yín hàn, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa tẹ like and love, bá wa share program yìí, kẹ́dẹ̀ tó ń bá wa follow page wa. Ó jẹ́ bí ó ṣe jẹ́. Ẹ tó bá wa subscribe sí Adéọmọdé TV lórí YouTube, kí ẹ dẹ̀ tó bá wa subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. A fẹ́ máa lọ fún tèmi lágbára náà ọba níwòye ọjọ́ 8 á tún mú àkọ́tún ètò míì wá. Ẹ dárúkọ yín fún àwọn tó ń wò wá.
Ẹ ṣé atọ́kùn. Orúkọ tèmi ò yí padà, Babátúndé Ẹlẹ́yẹlé òun lórúkọ tèmi ń jẹ́. Ire o.
Ọ̀dà Babátúndé Ẹlẹ́yẹlé ní àlejò àti ẹ̀ tí ń wò láti àárọ̀. Adéọmọdé fẹ́ máa fi èyí ṣèlọ lórí ètò lẹ́ni o. Adéọmọdé lórúkọ mi, ìlàrẹ́ ni mi ọmọ àtẹ lóògùn gbégbé ọmọ ìwé kan mọ̀ gbègbè yẹn lè jẹ́ mi lórí ọ̀nà.
Èmi lọ́mọ akẹrin nílàró òṣòmùsùnmù yàrá gbọ́ agbómi òtún bàlẹ́rẹ́ àpáta tó bà ní gbòǹgbò tàgbẹ̀ lórúkọ gbogbo àwọn èèyàn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tí wọ́n ń bẹ lẹ́yìn wa bí ẹ̀kẹ́ ni mo kí gbogbo ẹ̀yin olùfẹ́ wa pé ẹ ṣé o, ẹ kú àdúró tó wa. Mo tó kí àbámi ambassador Dókítà Fàtúkẹ́ Adébáyọ̀, ààrẹ ìgbélárugẹ àṣà Yorùbá láti orílẹ̀-èdè Jámánì lọ́hùn, mo kí wọn lẹ́ẹ̀kan ìmùlẹ̀ kí ìyá mi Èrèlú Oòduà káfàtà ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè, mo kí yín o, ìyá mi Èrèlú Oòduà. Mo kí ìyá mi Mama God ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́mọdé, kí ìyáàfin ìyá mi Yẹmí Adélàrúgbó orílẹ̀-èdè Amẹ́ríkà bákan náà, ẹ ṣé o, àti ìyá wa Ọmọládé Adébára ní South Africa, ẹ ṣé kú àdúró tiwa o. Oníyànṣẹ́ ọlọ́kàá sí o àti ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ àdúpẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí, èrè kò yẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá ó dàbọ̀.